Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Aláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹ́ ìjẹ́tàn Ọlọ́run Ọba kí ó máa bá èmi àti yín, kó máa bá gbogbo wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi. Allahumma àmín. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ṣe rí bí ilé ayé ṣe ń tẹ̀síwájú, òun náà ni Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ni ó máa ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú nǹkan tó bá ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ ènìyàn. Láyé ọjọ́ wọn àná, èèyàn ò lè lo hijab láti lọ read law. Alhamdulillahi, Firdaus ó lo hijab, ọ̀rọ̀ ẹ̀ ó di awuyewuye, Ọlọ́run Ọba padà ṣẹ́gun ẹ̀. Now, not only pé ó lo hijab nìkan bí ni, alhamdulillahi, òun náà wọ́n tún kọ́ ọ lọ ẹ̀ tó bá pẹ̀lú niqab. Èyí tó fi ń sọ fún wa wípé obìnrin kan lo niqab, kò sọ, kò restrict ẹ̀ láti máa achieve greatness, láti máa take big peak of her career. Alhamdulillahi rabbil alamin. Ṣùgbọ́n tá a bá wá rí àwọn nǹkan kankan tó fẹ́ máa dàbí ọ̀rọ̀ àbùkù, a ní láti yànnàná ẹ̀ dáadáa fún wa. Ṣe rí àkọlé tí mo kọ yìí? Àkọlé tí ó wà lójú kíní èmi kọ́ mo kọ́, stafurla. Àkọlé tí Ruth Abioye tí ó kọ yìí, Ruth Abioye yẹn náà ní fọ́tò ẹ̀ lẹ́wọ̀n yìí. Ṣe rí àkọlé tó wà ńbẹ̀ yẹn? Ṣe ti rí nǹkan tó kọ síbẹ̀? Ó ní, "How can someone imprisoned use law court to free another person?" Báwo ẹni tó wà nínú ẹ̀wọ̀n, báwo ló ṣe fẹ́ lo kóòtù láti yọ èèyàn kúrò nínú ẹ̀wọ̀n? Ṣe ti rí àkọlé yẹn? Nǹkan tó kọ yẹn, attack ni fún ẹ̀sìn wa, ọ̀rọ̀ bàjẹ́ ni fún ẹ̀sìn wa. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ̀sìn ló yẹ kó dáhùn? Rárá, a ní fi ẹ̀sìn dáhùn, torí pé tá a bá fẹ̀sìn dáhùn, ẹlẹ́sìn lélẹ́yìí. A kì í fi ẹ̀sìn dáhùn ọ̀rọ̀ fún ẹni tó ṣe pé ẹlẹ́sìn ni. Ṣé ẹ wá rí ibi tí wọ́n ti máa ń wo àwọn ẹlẹ́sìn tó ṣe pé nígbà tó bá débẹ̀, ẹlẹ́sìn ẹ̀ á mọ ẹ̀sìn ẹ̀, òun náà la fẹ́ fi dáhùn fún un. Àwọn wo ló yẹ kó dáhùn? Àwọn náà ni body of benchers, àwọn tó ṣe wípé tó o bá sọ wípé orí ẹ ò pé, nígbà tí wọ́n bá ka òfin sílẹ̀ fún ẹ, orí ẹ á pé, á tún pé. Àwọn body of benchers yẹn, àwọn gan ni mo fẹ́ gbé ọ̀rọ̀ lọ síwájú ẹ̀, nítorí pé question tó béèrè, question mark wà níwájú ọ̀rọ̀ ẹ̀ pé how can someone imprisoned use law court to free another person? Body of benchers ló béèrè lọ́wọ́ ẹ̀, torí pé body of benchers, àwọn ni wọ́n wà in charge àwọn tó ń call àwọn èèyàn lọ tó bá. Now, èmi wá fẹ́ bá a fẹ́ lójú dáadáa fún body of benchers, kí ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi tag gbogbo àwọn lawyers tẹ́ ẹ bá mọ̀, Nigeria Bar Association, gbogbo wọn pátápátá, ẹ tag wọn ní nǹkan yìí. A fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ body of benchers. Ìbéèrè mẹ́ta péré ni o la fẹ́ bi wọn. Kí ni ìbéèrè àkọ́kọ́? Ìbéèrè àkọ́kọ́ lọ báyìí pé, does this statement indirectly suggest that Nigeria legal profession made an error or exercised poor judgment by calling a Niqabi to the bar? Ẹ dákun, ẹ bá wa dáhùn ẹ. Ó ti sọ wípé ó ti fi allegation kàn yín wípé someone imprisoned, ẹ̀yin lẹ́dẹ̀ ń láti dáhùn ẹ̀ fún Ruth Abioye. Ẹ̀yin lẹ body of benchers, ẹ̀yin lẹ ní láti dáhùn ẹ̀ fún Ruth Abioye. Ẹlẹ́ẹ̀kejì, is the author Ruth Abioye questioning only the Niqabi lawyer personally, or does her statement also call into question the competency and judgment of the legal institution responsible for the woman's legal education, qualification, and admission to the bar?
Body of benchers. Second question here. The third question. If this woman, I am referring to the Niqabi, has been duly trained, qualified, and formally called to the Nigerian bar, and there is no law or professional rule that makes her religious attire incompatible with the practice of law, on what specific legal or factual basis did Ruth Abioye describe her as being imprisoned? Body of benchers. Those are the three questions for you to answer to all Nigerians, especially the Muslims. We are patiently waiting for your response. Àtèmi àti yín, Ọlọ́run ọba jọ̀ọ́, má ṣe jẹ́ kí a bá iṣẹ́ wa níbi eré. La hawla wala quwwata illa billahi aliyyil azim.